Sister Mofẹ́, ẹ jọ̀ọ́, ṣé wọ́n fi ṣe yín ni? Ọ̀rẹ́ ló sún yín sí ni? Àbá fẹ́ sọ pé ọkọ yín ò tẹ́ yín lọ́rùn tó. Kiss me.
Okay, what's up, my sugar? Oh, no, no, no. Richard ò sí ní ti jáde. Kí ni tó bá wà ní nǹkan? Ó sọ̀rọ̀ gidi jáde. Yeah, mo mean ẹ̀, mo ní like tó bá wà ní nǹkan.
But you are not happy. He's using you. You don't get.
Tí bá lálàá mẹ́wàá, mẹ́sàn-án nínú àlá mi ló máa ń ṣẹ.
Ah!
Ṣé gbèsè ayé ẹ̀ ni mo yá ni?
Ọmọ ta ni? Ọmọ mi!
Mo fẹ́. Are you seeing someone else?
Ṣé òun kọ́ ni?
Please, do it for me.
I'm sorry. I just have to go.
Mo lálàá kan tí ò dáa. Mo lálàá yẹn sí Mr. and Mrs. Akínwùmí. Màá fẹ́ ká fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Màá fẹ́ ká ní special prayer fún wọn.
Fi ọmọ yẹn sílẹ̀, má dọ́jú ẹ̀ rárá. Jẹ́ kó wà láyé tiẹ̀, kí wọn náà wà láyé tiẹ̀. Rántí bó ṣe dénú ilé yẹn. And that's it.
Kí la máa wá ṣe báyìí? Bàbá ọmọ ńkọ́?
Ó ti kú.
Oh, sorry.
Má sọ̀rọ̀, ó kú sáyé ni.
I don't understand. Ó kú sáyé bíi ti báwo?
Àwọn ò gbà ní.